Orí òkè ńbẹ̀ yẹn, ó túmọ̀ sí wípé ibi tó jẹ́ wípé òun nìkan ni ó ráàyè wà ńbẹ̀ tí ò ní sáwọn yòókù ńbẹ̀. Nítorí náà, ibikíbi tó bá jẹ́ wípé àwọn èèyàn ò ní gba àkíyèsí wa kúrò, ibẹ̀ lórí òkè. Ó lè jẹ́ yàrá wa.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tí a ti ń ṣe nínú ìwé Lúùkù. Ara nǹkan tí a ti ń bá ara wa sọ látìgbà tá a ti bẹ̀rẹ̀ ìwé yìí ó ní pé àwọn nǹkan tí a máa rí nínú ayé Kristi àti nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, ó jẹ́ àwọn nǹkan tí a lè fi ṣe àwòkọ́ṣe gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ṣé mọ̀ pé Jésù Kristi sọ àwọn nǹkan kan nípa ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú Ọlọ́run tó jẹ́ wípé ó yẹ kó jẹ́ nǹkan tí àwa náà máa wò gẹ́gẹ́ bí irú ìbáṣepọ̀ tí ó yẹ ká ní pẹ̀lú Ọlọ́run. Jésù sọ fún wa pé gbogbo ìgbà ni bàbá máa ń gbọ́ ti òun. Eléyìí ló ń sọ fún wa nípa irú ìbáṣepọ̀ tí Jésù Kristi tó ní pẹ̀lú Ọlọ́run. Ẹni tó bá sì ní irú ìbáṣepọ̀ bẹ́ẹ̀, a gbọ́dọ̀ wò wípé kí ni àwọn nǹkan tó fà á tó fi ní irú ìbáṣepọ̀ bẹ́ẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé àwọn ìhìnrere tí a kọ sílẹ̀, ìyẹn ni ìhìnrere Matthew, Mark, Luke àti Johannu, wọ́n sọ nípa ìgbésí ayé Kristi, àwọn nǹkan tó ṣe, bó ṣe gbàdúrà, bó ṣe wàásù, bó ṣe ṣiṣẹ́ ìyanu, oríṣiríṣi àwọn nǹkan tó ṣe. Ṣùgbọ́n nínú ìhìnrere Lúùkù, Lúùkù sọ fún wa díẹ̀ ju àwọn tó kọ̀wé yòókù sílẹ̀ lọ nípa ìdàpọ̀ Jésù pẹ̀lú Ọlọ́run, ìgbésí ayé rẹ̀, ìbánirìn tó wà láàrin Jésù àtọlọ́run. Pàápàá jùlọ, ẹ rí i pé nínú ẹ̀kọ́ méjì tá a ṣe sẹ́yìn, a sọ nípa wípé nígbà tí Jésù Kristi tó ṣiṣẹ́ ìyanu, lẹ́yìn ìgbà tó ṣiṣẹ́ ìyanu, ó kúrò ńbẹ̀, ó lọ gbàdúrà. Ní inú ibi tá à ń gbéyẹ̀wò náà lénìí, a rí wípé Jésù tún lọ gbàdúrà náà. Nínú àwọn àkọsílẹ̀ àwọn yòókù, a fi bẹ́ẹ̀ rí lọ títí, ṣùgbọ́n ó dàbí ìyá wípé Lúùkù nínú àkọsílẹ̀ rẹ̀, òun ṣàkíyèsí yẹn, ó sì fẹ́ ká mọ àwọn nǹkan kọ̀ọ̀kan tí Jésù Kristi máa ń ṣe kí a lè fi Jésù ṣe àwòkọ́ṣe. Kì í ṣe pé ká máa wo nǹkan tó ṣẹlẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ àti nǹkan tó ṣẹlẹ̀ nínú ayé ẹ̀ nìkan, ṣùgbọ́n nǹkan tó fà á táwọn nǹkan yẹn fi ṣẹlẹ̀, àwọn nǹkan tí Jésù máa ń ṣe. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé à ń ṣe àgbéyẹ̀wò ibi tí a fẹ́ gbéyẹ̀wò lénìí. Ẹ jẹ́ á ka ìwé Lúùkù, ìwé Lúùkù orí kẹfà, Lúùkù orí kẹfà, á kà láti ẹsẹ̀ 12 sí 13. Ó ní ó sì ṣe ní ijọ́ wọn ni, ó lọ sí orí òkè lọ gbàdúrà, ó sì fi gbogbo òru náà gbàdúrà sí Ọlọ́run. Nígbà tí ilẹ̀ sì mọ́, ó pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, nínú wọn ni ó sì yan 12 tí ó sọ ní àpọ́stélì. A ó rí i pé nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, Bíbélì sọ pé Jésù Kristi ó lọ sí orí òkè, àbí ó lọ gbàdúrà. Nínú ẹ̀kọ́ tá a ṣe kọjá, tí Bíbélì sọ fún wa pé Jésù Kristi lọ sí ijù láti lọ gbàdúrà. Mo sọ fún wa wípé kò ń ṣe ijù, orí òkè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló ṣe pàtàkì láti lọ gbàdúrà. Torí pé ẹlòmíì ó ka ibi tá à ń gbìyànjú láti ṣàlàyé yìí tí ó sọ wípé ǹjẹ́ rí báyẹn. Bíbélì sọ pé Jésù Kristi lọ sí orí òkè. Jésù náà lórí òkè tó máa ń lọ, tó ti lọ máa ń gbàdúrà. Tó o bá fẹ́ kádùrá ẹ ó gbà, ìwọ náà ó lọ sórí òkè. Rárá, kì í ṣe bí èèyàn ṣe ń ṣètúmọ̀ Bíbélì nìyẹn. Orí òkè ńbẹ̀ yẹn ó túmọ̀ sí wípé ibi tó jẹ́ wípé òun nìkan ni ó ráàyè wà ńbẹ̀ tí ò ní sáwọn yòókù ńbẹ̀. Nítorí náà, ibikíbi tó bá jẹ́ wípé àwọn èèyàn ò ní gba àkíyèsí wa kúrò, ibẹ̀ lórí òkè. Ó lè jẹ́ yàrá wa, ó lè jẹ́ ibikíbi tó bá wù kó jẹ́, tó jẹ́ wípé kò sí nǹkan kí nǹkan tó jẹ́ pé yóò máa gba àkíyèsí wa. Tá a bá lọ fún àpẹẹrẹ ní ìsìn, tó bá jẹ́ pé orí òkè nípa ti ara téèyàn lè rí gan-an ni, téèyàn lọ sórí òkè níbì kan, tó wa mọ́tò lọ síbẹ̀, tó lọ sórí òkè, ṣùgbọ́n tó dórí òkè yẹn tó jẹ́ pé gbogbo àkókò rẹ̀ bó bá ṣe ń gbàdúrà náà ló ń wo fóònù, ló ń ṣe gbogbo ẹ̀.
Kò sí lórí òkè kankan. Ẹ mọ̀ díẹ̀ ò ní pé pàtàkì orí òkè yẹn kò ń ṣe pé ilẹ̀ tó ga ní pàtàkì orí òkè yẹn. Pàtàkì orí òkè yẹn ni ibi tó jẹ́ pé àwọn èèyàn ò sí tàbí tó jẹ́ pé àwọn nǹkan tí ó gba àkókò èèyàn, tí ó gba àkíyèsí ènìyàn, àwọn nǹkan tí ò sí ń bẹ̀, ibẹ̀ là ń pè lórí òkè. Nítorí náà Jésù Kristi tí ó gba àdúrà àgbàṣẹ́gun, tí ó gba àdúrà tí ó nínánú, àdúrà tí ó ṣiṣẹ́, kí ni Jésù ṣe? Jésù lọ sí orí òkè. Bíbélì sọ pé ó fi gbogbo òru gbàdúrà. Yẹn ni pé kò ń ṣe àdúrà jẹ̀lẹ́ńkẹ́ ni Jésù gbà, yẹn ni pé kò ń ṣe àdúrà díẹ̀ ni Jésù gbà. Jésù fi gbogbo òru gbàdúrà, yẹn ni pé ó sọ oríṣiríṣi nǹkan nínú àdúrà. Tó bá jẹ́ wípé Jésù Kristi ṣe eléyìí, a jẹ́ wípé àwa gan-an gẹ́gẹ́ bí ẹni tó ń wò ó sí àwòkọ́ṣe, a jẹ́ pé àwa náà ó ní ìgbà tó jẹ́ pé àwa náà ń gbàdúrà, tó sì jẹ́ pé a fi gbogbo òru gbàdúrà. Gbogbo òru ń bẹ̀ yẹn kò ń ṣe wípé bóyá Ọlọ́run ò ń gbàdúrà lọ́sàn-án tàbí Ọlọ́run ò ń gbàdúrà láàárọ̀, pé ó dòru kọ́lọ́run tó gbàdúrà rárá. Nǹkan tí ó ní í ṣe pẹ̀lú òru, òun náà ló ní í ṣe pẹ̀lú orí òkè. Ṣé mọ̀ pé òru jẹ́ ọ̀pọ̀ ìgbà tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ti sùn, tí wọ́n ti sùn. Nítorí náà ọ̀rọ̀ yìí pé bóyá ẹnìkan ń wá ẹ, àwọn ọmọ ẹ̀yìn ẹ ti dé, ìyẹn ò ṣẹlẹ̀, nítorí pé àwọn èèyàn ó ti sùn, òru àwọn èèyàn máa ń sùn ni. Ìdí ẹ̀ nìyẹn tí Bíbélì sọ pé Jésù fi gbogbo òru gbàdúrà kó lè jẹ́ pé kó má bàa sí nǹkan kan tó gba àkíyèsí rẹ̀ ni. Nítorí náà tá a bá ń sọ pé ó fi gbogbo òru gbàdúrà, gẹ́gẹ́ mo sọ, ìyẹn ni pé àdúrà yẹn gùn. Tó yẹ pé Jésù Kristi ń gbàdúrà tó gùn, yẹn ni pé ó lo ọ̀pọ̀lọpọ̀ àkókò pẹ̀lú Ọlọ́run nínú ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run nípasẹ̀ àdúrà. Eléyìí ń fi àpẹẹrẹ hàn fún wa nípa béèyàn ṣe ń rí i pé ìbáṣepọ̀ èèyàn pẹ̀lú Ọlọ́run ó jẹ́ tímọ́tímọ́. Àdúrà kì í ṣe àdúrà pé Olúwa bùkún mi, bùkún ìmọ̀lẹ́bí mi, Jésù Olúwa wa, àmín. Kò ń ṣe irú àdúrà bẹ́ẹ̀ là ń sọ. Nítorí náà bó o lè yàn ṣe wá ń gbàdúrà tó jẹ́ pé àdúrà lè gùn, àdúrà lè gùn ní ọ̀pọ̀lọpọ̀ gbà. Àbí àdúrà ṣe lè gùn kì í ṣe pé ká ní lọ́kàn pé mòmí náà fẹ́ kádùrà mi gùn rárá, torí àwọn nǹkan tí Jésù ń sọ nínú àdúrà ló fà tádùrà rẹ̀ fi gùn. Ìyẹn ni pé ó ní oríṣiríṣi nǹkan tó fẹ́ bá Ọlọ́run sọ nínú àdúrà. Tá a bá sì ń sọ pé àdúrà tó gùn, ó tọ́ka sí irú ìbáṣepọ̀ tí Jésù ní pẹ̀lú Ọlọ́run ni. Kì í ṣe wípé káwa náà máa wò pé bóun Jésù ṣe gbàdúrà àdúrà tó gùn, èmi náà sì máa gbàdúrà tó gùn, tó wáyé pé ìyẹn ló fi hàn wípé èèyàn súnmọ́ Ọlọ́run. Nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn ò ní pé ṣé ìpè téèyàn bá ń bá èèyàn sọ̀rọ̀ ńgbà míì, ẹni tó bá yẹ pé ẹ bá fẹ́ràn dáadáa, ẹ ní mọ̀ ìgbà tọ́jọ́ ó fi lọ, nítorí pé ìbáṣepọ̀ yín ó gún régé, àti pé ẹni tẹ́ ẹ fẹ́ràn dáadáa ni. Nípa bẹ́ẹ̀ kò sí nǹkan tó ń jẹ́ pé àkókò ń lọ. Nígbà tí ẹ bá parí, tẹ́ ẹ bá parí lẹ́sẹ̀sẹ̀ wá gbọ́ pé àkókò máa ti lọ, ọjọ́ máa ti lọ, àmì ìmọ̀ ọjọ́ ti lọ tẹ́lẹ̀ yìí o, nítorí pé ẹni yẹn ẹ jọ fẹ́ràn ara yín. Tàbá rí pé nǹkan Ọlọ́run ó ṣe pàtàkì sí wa, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé yóò jẹyọ nínú ìgbésí ayé àdúrà wa, débi wípé tá a bá ń gbàdúrà àti ẹ̀ lè máa mọ̀ wípé ọjọ́ ti lọ. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, nǹkan tí mo tún wá fẹ́ fi hàn wá nínú àdúrà yẹn ò ní pé kí ni díẹ̀ tí Jésù fi lọ gbàdúrà, kí la lè rí tó jẹ́ kókó àdúrà rẹ̀? Ṣé mọ̀ pé ibi tá a kà yẹn kò sọ fún wa nípa kókó àdúrà tí Jésù Kristi gbà sí Ọlọ́run. Kò sọ pé irú àdúrà báyìí ni Jésù gbà sí Ọlọ́run, kò sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn àdúrà yẹn ó lè jẹ́ ká mọ àwọn nǹkan kọ̀ọ̀kan. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn àdúrà yẹn? Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 13. Ó ní nígbà tí ilẹ̀ sì mọ́, ó pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, nínú wọn lé ó yan 12 tí ó sọ ní àpọ́stélì. Àwọn èèyàn pọ̀ tí wọ́n ń tẹ̀lé ńgbà yẹn tí wọ́n á lè pè ní ọmọ ẹ̀yìn rẹ̀, ṣùgbọ́n nínú wọn Bíbélì sọ pé ó yan mélòó? Ó yan 12 nínú wọn. Ṣùgbọ́n kò déédéé yàn wọ́n, ó ti gbàdúrà. In fact, ó fi gbogbo òru gbàdúrà kó tó yan àwọn 12 yẹn. Ṣe rí àwọn 12 yẹn, àwọn ẹja ẹ̀ tábàyọ Júdásì kúrò, àwọn yòókù àwọn ni wọ́n tan ìrere Kristi káàkiri gbogbo àgbáyé. Àwọn tó jẹ́ àwọn tó tún Gbọ́ wọn, àwọn ni wọ́n tó mú ìhìnrere Kristi lọ sí oríṣiríṣi ibì kan lágbàáyé títí di pé ó fi kàn wá ní ayé òde òní. Àwọn tó jẹ́ wípé Jésù Kristi lọ gbàdúrà, ẹ wá rí ìdí ẹ̀ náà tó fi gbàdúrà ní gbogbo òru, débi wípé ìhìnrere yẹn wá kàn wá ní ìsìn. Ìyẹn ni pé ìgbésẹ̀ tí Jésù Kristi gbé nípa wípé ó yan ọmọ ẹ̀yìn yẹn, ó yan àwọn ọmọ ẹ̀yìn yẹn, ìgbésẹ̀ pàtàkì ni. Eléyìí ń kọ́ wa wípé táwa náà bá fẹ́ gbé àwọn ìgbésẹ̀ pàtàkì kan nínú ayé wa, tó jẹ́ pé àwọn nǹkan kan wà tá a fẹ́ ṣe, àwọn ìgbésẹ̀ kan wà tó jẹ́ pé ìgbésẹ̀ yẹn nǹkan tó tí yóò ní í ṣe pẹ̀lú nǹkan tó ṣe pàtàkì ni, bóyá lórí ayé wa ni, lórí òwò wa ni, lórí iṣẹ́ wa ni, lórí mọ̀lẹ́bí wa ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìpinnu kan wà tá a ní láti ṣe. Kí ni nǹkan tó yẹ ká lọ ṣe? Ká fi àkóòlẹ̀ láti gbàdúrà nípa nǹkan yẹn, ká má ṣèpinnu. Ṣé ẹ rẹ̀ pé téèyàn bá fẹ́ gbàdúrà nípa nǹkan tó yẹ pé èèyàn fẹ́ ṣèpinnu, tí èèyàn pé àmọ́ nǹkan tó yẹ ká ṣe nípa ẹ̀, ṣùgbọ́n a kàn fẹ́ gbàdúrà ní k'Ọlọ́run lè tọ́ wa sọ́nà nípa ìgbésẹ̀ tó yẹ ká gbé lórí nǹkan yẹn. Tá a bá ti ní lọ́kàn nípa wípé nǹkan tí mo fẹ́ ṣe lélẹ̀ bó, ṣùgbọ́n ó yẹ kí n gbàdúrà náà bóyá Ọlọ́run fẹ́ tàbí kò fẹ́, yóò máa dàbí ìgbà pé Ọlọ́run fẹ́ nǹkan yẹn ni, nítorí pé a ti ní nǹkan tá a fẹ́ ṣe lọ́kàn. Tẹ́lómi bá wa tó bá sọ pé mo fẹ́ k'Ọlọ́run darí mi nípa ìgbésẹ̀ tó yẹ kí n gbé lórí ọ̀rọ̀ níní ọkọ tàbí níní aya yìí, tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ wọn dáadáa, ìgbà míì wà tó pé wọ́n ti lé èèyàn tí wọ́n fẹ́ fẹ́ lọ́kàn, tó kàn jẹ́ wípé wọ́n fẹ́ k'Ọlọ́run ó sá sọ nǹkan kan, tó jẹ́ pé tọ́lọ́run bá wá sọ fún wọn wípé kì í ṣe bẹ́ẹ̀, wọ́n á máa dàbí pé kì í sọ Ọlọ́run ló sọ̀rọ̀, nítorí pé nǹkan tán fẹ́ ṣe ti wà lọ́kàn wọn. Téèyàn bá fẹ́ gba ìdarí lọ́dọ̀ Ọlọ́run, èèyàn gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Bóyá ó lè mọ tiwa lè má jẹ́ lórí ọ̀rọ̀ níní ọkọ níní aya, tó jẹ́ pé ó lè jẹ́ pé lórí nǹkan míì. Tá a bá ti make up mind wa pé nǹkan tí mo fẹ́ ṣe lélẹ̀, kò ní ìdí ká máa gbàdúrà mọ́, nítorí pé tá a bá gbàdúrà nǹkan yẹn náà la máa gbọ́, tá a bá ríran nǹkan yẹn láàrí, tá a bá lálàá nǹkan yẹn, nǹkan yẹn náà láàrí lójú àlá, nítorí pé nǹkan yẹn ti wà lọ́kàn wa. Téèyàn bá fẹ́ gbàdúrà lọ́sọ́lọ́run láti gbé ìgbésẹ̀ kan tàbí láti ṣe ìpinnu kan, ẹ jẹ́ ká ṣetán fún ohunkóhun tí Ọlọ́run bá fẹ́ sọ, wípé tó bá sọ báyìí máa ṣe, tó bá sọ eléyìí máa ṣe. Nípa bẹ́ẹ̀ á lè mọ nǹkan tọ́lọ́run fẹ́ ká ṣe. Ẹ̀kọ́ mi tí mo tún fẹ́ ká rí kọ́ lórí ìgbésẹ̀ tí Jésù Kristi gbé àti àdúrà tó gbà kó tó di pé ó gbé ìgbésẹ̀ yẹn ni pé ẹ rí wípé Jésù máa kò dúró kó sọ wípé ah, mo máa fẹ́ ṣèpinnu tó ṣe pàtàkì lórí iṣẹ́ ìránṣẹ́, màá pẹ́ àwọn èèyàn jọ kí wọ́n máa gbàdúrà fún mi lórí nǹkan báyìí. Mi ò sọ pé kò dáa ká sọ fáwọn èèyàn kan máa gbàdúrà fún wa, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ àdúrà àti gbígbọ́ látọ̀dọ̀ Ọlọ́run àti gbígba ìdarí, ẹlẹ́rù ló ń gbé níbi tó ti wíwo. Bẹ́ẹ̀ ni a lè sọ pé a lè máa sọ káàkiri pé ẹ máa gbàdúrà fún mi, ẹ máa gbàdúrà fún mi, ṣùgbọ́n tó yẹ pé àwa gan àfàkòjì fún àdúrà fúnra wa. Nǹkan tó yẹ ká ṣe òun ni nǹkan tí Jésù Kristi ṣe yìí. Ẹ jẹ́ kí n ka gbólóhùn kan fún wa, àwọn abala kan fún wa nínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ pé nínú àwọn ẹsẹ̀ Bíbélì tí a tọ́ka sí yìí, a rí wípé ìpinnu pàtàkì ní Jésù Kristi fẹ́ ṣe nípa wípé ó fẹ́ yan àwọn ọmọ ẹ̀yìn. Ǹjẹ́ a ṣàkíyèsí ohun tí Jésù Kristi ṣe kí ó tó yan àwọn ọmọ ẹ̀yìn? Bíbélì fi hàn wá wípé Jésù lọ gbàdúrà, ó sì fi gbogbo òru gbàdúrà. Eléyìí ń sọ fún wa wípé Jésù Kristi kò ṣe ọ̀lẹ nínú àdúrà. A ó sì rí wípé kì í ṣe wípé ó bẹ̀rẹ̀ sí í sọ fún àwọn èèyàn tàbí àwọn olórí àlùfáà láti gbàdúrà fún òun tàbí láti gbàdúrà nítorí pé òun fẹ́ yan àwọn ọmọ ẹ̀yìn. Fúnra rẹ̀ ló yan àkókò sílẹ̀ láti gbàdúrà. Nǹkan tó sì yẹ ká ṣe nìyẹn gẹ́gẹ́ bí onígbàgbọ́. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tún tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750.